Please kindly click on the red subscribe button below this video and subscribe to our YouTube channel. Thanks. God bless you as you do this.
Gbogbo bàbá yẹn bá jẹ́ nígbà dáńjẹ́bà owó yẹn. Ọkọ̀ kan láàárín ní. Òun ní sì pàdé lọ́la ọlọ́run àmì o. Àmọ̀júṣe fún ẹ láàárọ̀, àtúnṣe fún yín lọ́sàn-án, àtúnṣe lọ́jọ́ alẹ́. Bẹ́ẹ̀ bá rówó kékeré ṣe. Púpọ̀ púpọ̀ ni yóò padà. Àlàáfíà jọra nínú ilé kálukú lórúkọ gbogbo square. Nínú mi nínú square, a ò ní ṣubú ìdánù. Èèwọ̀ làwọn àmì o. Ìtàkùn ọba jẹ́ ọ̀rẹ́ wọ́n ṣe ṣe oṣù mọ́tà náà. Èèyàn tó bá báyé onídìbò kò bá jẹ́ ọ̀rẹ́ wọ́n ṣe ṣe ìmọ̀ akọ̀wé ẹgbẹ́ àkókò kúrú wà ní ṣe. Akọ̀wé ẹgbẹ́ àti ìwé o. Ọ̀la bàbá nínú wọn. Bàbá nínú wọn ò bá àbàrọ̀ kíbá. Bàbá rẹ̀ sẹ́kítì gbogbo olóògbé ìlú pátápátá òun akọ̀wé ẹgbẹ́ wa àti lọ síwájú. Lórí ìdílé gbogbo yín pátápátá. Àdúrà àgbààgbà àmì lọ.
Thank you so much for watching our videos. And importantly, you need to subscribe because we drop videos almost every day. And how to subscribe? There's a circle here written Gboah TV. Click on it, you see a subscribe button. Click on the subscribe button. That's all. And if you have a big show coming up, any event, you can call us.